Jẹ́ ká lọ sọ́sùn èé, ìdìbò tí tó ń bọ̀ lọ́nà ṣèdírí àbíyá fọwọ́fà, ẹni tí ó tòlú lára ìlú ń fẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́sùn èé, ìdìbò tí tó ń bọ̀ lọ́nà ṣèdírí àbíyá fọwọ́fà, ẹni tí ó tòlú lára ìlú ń fẹ́. APC ń bára wọn jagun èyí lé, PDP ń bára wọn fa wàhálà o. Délé àti Démọ́lá Adélékè, Àrẹ̀gbẹ́ pẹ̀lú Oyètọ́lá. Ẹ jẹ́ ká lọ sọ́sùn ìdìbò tí tó ń bọ̀ lọ́nà ṣèdírí àbíyá fọwọ́fà, ẹni tí ó tòlú lára ìlú ń fẹ́. Bọ́lọ́gànní bá lẹ́ni lẹ́yìn yóò pòdù ọ̀yà.
Ọlọ́ba mi ń gbọ́.
Bájá bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ́.
Wọ́wọ́.
Ọ̀tá ò ní rorò kọ́ pàbọ́n jẹ.
Láíláí.
Ìdá ò sì ní rorò kọ́ pàkọ́mẹ̀.
Láíláí.
Àkọ́tọ́ bá fojú di dàyọ́ ya ni. Bá a bá fojú bẹ́ńtẹ́ wẹ̀ríẹ̀rí a máa gbéni lọ.
Pẹ́rẹ́gẹ́dẹ́ bí ọwọ́ sọ. Bẹ́ẹ̀ni, Àkàndá.
Bá a fojú kọ̀gá wòkè òkè a máa kani láyà.
A máa bìlù yẹn.
Ẹni ó bá fojú àgbàrá wo kúdẹ̀tì yóò bọ́mẹ lọ.
Yóò dohun ẹbọ.
Agódóńgbò a máa dámìdọ̀kì lápá.
Bẹ́ẹ̀ni.
Sẹ́lẹ̀rú a sì gbérò mẹ́ lọ.
Káàsà.
Ètò òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Ó tó ti bẹ̀rẹ̀.
Àsìkò nìyí fẹ́ni ọba mọ̀ tán gbọ́. Àkókò nìyí fún àwọn arọ́kin láti fìtàn balẹ̀.
Ewu.
Sẹ́mọ̀ pẹ́ni tí yóò jogún kógún yóò fìtàn kítàn balẹ̀.
Dandan nìyẹn.
Ìkáyà sókè nínú ẹgbẹ́ òṣèlú PDP, àìsí fọkànbalẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú APC, ká sọ̀kò ọ̀rọ̀ káforí gbògúlùtù. Rauf Arẹ́gbẹ́ṣọlá dalẹ̀ ẹgbẹ́ òṣèlú APC lọ́sùn.
Bàbá Kabiru.
Ó pín ẹgbẹ́ wọn sí méjì yẹ́lẹ́yẹ́lẹ́.
Káàsà.
Gbóyèga Oyètọ́lá dalẹ̀ Arẹ́gbẹ́, Délé Adélékè ló ń tún dalẹ̀ ẹbí Adélékè. Nínú ilé àrísàkọ̀tún kò sí sàkòsì.
Àrí o. Ìsàkúsà
Sí kò wá síran Ọ̀tẹ́dọ́lá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni tó lè fi rí Fẹ́mi Àgbálájọbí àti Dàpọ̀ Sàrùmí ìpínlẹ̀ Ọ̀ṣun sàpínlẹ̀.
I wonder o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Káàbọ̀ Balógun.
Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. N ò ní lajú lẹ̀ kúrò lé bàbá mi ó múná.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Bàbá ní akọ aṣọ sí wèrè lọ́rùn yóò sọ gbogbo aṣọ dàkísà.
Yóò lò lòkulò.
Ẹ wo, ẹ jẹ́ kákẹ́ dẹ̀dẹ̀rìn yóò sòkú ìyá ẹ̀ bó ṣe fẹ́ jàre.
Tó bá sùn.
Òórùn ò ní jẹ́ kí gbogbo ará àdúgbò sinmi.
Ó ti rí lọ.
Ta ni yóò jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun?
Who is the next
Ẹgbẹ́ òṣèlú ni káwò ni àbí personality?
Èmi náà fẹ́ béèrè.
APC ni àbí PDP?
Èwo ni ó san wá?
Ta ló wà nínú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan?
Kí ni ìyàtọ̀ náà máa Àbójẹkújẹ.
Òjèlú ni wọ́n ní àbólóṣèlú? Atúnlùṣe ni wọ́n ní àbí abàlújẹ́?
Èmi náà fẹ́ béèrè
Ẹni ó nìkan ṣe ni wọ́n ní àbí adẹ́tẹ̀ tí ò lè fún wàrà ṣùgbọ́n tó lè da wàrà nù? Èwo nínú wọn ní kọrin bọ́bàjẹ́ àtúkàwò?
Kí ni ká wò?
Ta nínú wọn ní kọrin òjò péwé kókò bọ́bà lè ya kọ́ ya?
Èwo láì-
Ta nínú wọn ní pé kàkà kọjá mọ́lámọ́rin lọ́wọ́ yóò sì jẹ́ òfò onílé òfò àlejò nínú ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC? Christopher Iyọlá Omiṣore is out of picture. Ṣé ẹ mọ̀ wípé àsìkò tí òṣèlú bá ń bọ̀ lọ́sùn ńlá gbọ́ wípé lágbájá ńlọ́pa Bọ́lá Ìgè, tàmẹ̀dùn lọ́pa Bọ́lá Ìgè? Ṣùgbọ́n bí Iyọlá Omiṣore ọ̀bá ti díje dupò, ẹ̀ ní gbọ́ nǹkan kan nípa ikú Bọ́lá Ìgè. Ṣé ẹ gbàgbé wípé mo sọ ní 2019 pé ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti pa Iyọlá Omiṣore politically? Gbogbo àpótí alága ìjọba ìbílẹ̀ lásán, Ọlọ́run ọba mi ń gbọ́, kò lè wọlé. Wọ́n ti mú Fẹ́mi Fani-Káyọ̀dé mọ́ra, wọ́n ti rè yí apá ẹ̀. Ǹjẹ́ ẹ gbọ́ kó criticize Buhari àtẹgbẹ́ APC mọ́ńbè kankan? Agbọ́ tẹgbẹ́ òṣèlú APC, Gbóyèga Oyètọ́lá àti Rauf Arẹ́gbẹ́ṣọlá ń bára wọn jà. Èwo ni ti nephew Démọ́lá Adélékè, Délé Adélékè, torí ìgbà nomination form? Ọ̀yẹ̀ ni gbogbo kópẹ́sọ òjì náà kò tọ́ sí alùbàtà lẹ́nu ní. Akin Ògúnbíyì is a worthy candidate, ó lówó ọmọ èèyàn, ó sì tó gbangba sùn lọ́yẹ́. Alhaji Fatai Akínbádé kò kéré nú olóṣèlú lẹ̀ yé. Prince Dọ̀tun Babayẹmí, Honourable Sànyà Omẹ́rin, kò sẹ́ni tó kọjá àyè láàrin wọn. Bọ̀tì èwo ni ti Délé Adélékè? Bọ́ọ̀rẹ́ ẹni bá jalè ó ṣe làáwí, ntọ́yẹni lọ́yẹni, okùn ọrùn ọ̀dà lọ́rùn adìẹ. Ìtumọ̀ kan ṣoṣo ní fọ́ọ̀mù Délé Adélékè yìí ní sí wa láti wá dojú Démọ́lá Adélékè bolẹ̀ pé kàkà kíkú ọmọ jẹ sèse kò ṣe kò sì fẹ́ jẹ́ tí ó ṣe ó ṣe, kò lè fi májíìkì débẹ̀, ṣùgbọ́n fẹ́ yí Démọ́lá lágbódà síná lásìkò tó yẹ kí gbogbo wọn kóra wọn jọ ṣiṣẹ́ papọ̀ lọ́nà kan kí wọ́n lo àǹfààní.
Ní ìjà tó wà láàrin ẹgbẹ́ òṣèlú APC lọ́sùn, inú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀gbọ́bẹ̀ kaná. APC on the other hand, kàkà kí wọ́n fèrè PDP ìsàpínlẹ̀ ti Gbóyèga Oyètọ́lá lẹ́yìn kọ́ lọ lẹ́ẹ̀kejì, ẹni ọmọlé náà ní wọlé palẹ̀. Arẹ́gbẹ́ṣọlá àti Gbóyèga Oyètọ́lá wọ́n ń bára wọn jà. Kí Gbóyèga Oyètọ́lá ó tó wọlé níjà òun ti bẹ̀rẹ̀, torí pé Arẹ́gbẹ́ṣọlá ní candidate tiẹ̀ tó fẹ́ kó jẹ gómìnà lẹ́yìn òun. But Bọ́lá Tinubu ló fa Gbóyèga Oyètọ́lá kalẹ̀. Inú Arẹ́gbẹ́ṣọlá ò dùn. Àgbọ́mọ́kọ̀ níṣẹ́ Tinubu. Láti ìgbà náà nìjà ti bẹ̀rẹ̀. Bí eku àtológbò ni wọ́n ń ṣe é síra wọn. Bárẹ́gbẹ́ṣọlá bá tiẹ̀ fẹ́ bójú kò, ìṣesí Gbóyèga Oyètọ́lá ò jẹ́ ẹ̀san àbígbẹ̀yìn Olódùmarè ló déhùn. Èèyàn ní gbin àlùbọ́sà kọ́kálá, ẹni ọ̀sọ̀ òkúta lóní ló béèrè ìdàrọ́. Gómìnà Gbóyèga Oyètọ́lá ló di egbèrè ọ̀tẹ̀. Isiaka ló di gómìnà tó pàwàdà bí ọ̀gá. Òun ló gbé ẹgbẹ́ kalẹ̀ láti máa tako Arẹ́gbẹ́ṣọlá níbi gbogbo, the Ọ̀ṣun Mastermind Group àtọ̀pọ̀ ẹgbẹ́ abẹ́lẹ̀ láti máa blackmail Arẹ́gbẹ́ṣọlá. Gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ló mọ̀ wípé Arẹ́gbẹ́ṣọlá jẹ gbèsè púpọ̀ lọ́sùn. But kọ́yẹ ni gbogbo kọ́yọ̀wọ́ alágbàfọ̀ bíi tatọ̀ ẹlẹ́kọ̀ ó lé ọgbọ́dọ̀ tó máa pe olè lólè, ajẹ́pọ̀lá ọ̀gbọ́dọ̀ máa pológbò lábẹ́sẹ̀. Ìdí ni wípé ṣebí wọ́n jọ ṣèjọba òun ni. Gbóyèga Oyètọ́lá òun ni chief of staff Arẹ́gbẹ́ṣọlá fódìdí ọdún 3 gbáko. Wọn lárẹ́gbẹ́ṣọlá ló suspend ìgbéga àwọn òṣìṣẹ́ lọ́sùn. Ọ̀kan nínú àwọn tí ń bá gómìnà ṣiṣẹ́ lọ accuse Arẹ́gbẹ́ṣọlá ní gbàgede, ọlọ́yà ₦16.5 billion with interest rate of over 20% láti kọ́ àwọn iléèwé tí ń kọ́ kiri. Wọ́n ní ṣe l'Arẹ́gbẹ́ṣọlá kàn gbé ó yẹ sí kalẹ̀ láti jíwọ́ ìlú kó. Gbóyèga Oyètọ́lá ní Arẹ́gbẹ́ṣọlá ló ba iléèwé ìjọba jẹ́ lọ́sùn. Ó l'Arẹ́gbẹ́ṣọlá ló jẹ́ káwọn èèyàn kọ́ ọmọ wọn kó níléèwé ìjọba. Ta ló máa gbọ́rọ̀ èyí tí inú rẹ̀ ó dùn? Àwọn àgbẹ̀gbẹ́ òṣèlú ń gbìyànjú láti bá wọn parí rẹ̀. Gbóyèga Oyètọ́lá ò fàyè lẹ̀ o, ṣùgbọ́n Arẹ́gbẹ́ṣọlá lọ̀pọ̀ èèyàn mú lálẹ́sẹ̀jù. Láìpẹ́ l'Arẹ́gbẹ́ṣọlá fọgbà yẹ̀gà ńlẹ́ṣà níbi commissioning Digital Nigeria Center Project tíjọba àpapọ̀ gbé sílùú Iléṣà ní Muslim Grammar School, Iléṣà. He said, and I quote, "For those in doubt, Ọ̀ṣun APC is divided. We have APC Rauf Arẹ́gbẹ́ṣọlá faction, which is chaired by Honourable Rasaq Salinsile, and the other. Everybody is doing his or her own. Later, we will renegotiate. We will rearrange everything." Ṣebí ṣe yáwó ni ṣe yáfà, ilẹ̀kẹ̀ méjì àmàtúnṣe òkun àmọ́gùn tó kù ni. Those people who are doubting whether I am part of top or not, the Osun Progressive should listen up. I belong to top wholeheartedly. And Arẹ́gbẹ́ṣọlá was justified. Kennedy, ńgbà tí Bọ́lá Tinubu fẹ́ dá sí i, ìbéèrè lásán l'Arẹ́gbẹ́ béèrè lọ́wọ́ Tinubu tí ò lè dáhùn. Ńgbà tí mo gba mandate mi padà lọ́dún 2010 sà, ìwo ni mo dámọ̀ nínú àwọn kọmíṣánná mi sà? Síbẹ̀yìn lè fà wọ́n kalẹ̀ fún mi. Ǹjẹ́ mo jà yín níyàn? Mi ò lè dá nǹkan kan gbà ní ìpínlẹ̀ tí mo ti ṣe gómìnà fódìdí ọdún 8. Kò sí kọmíṣánná tó ti ọ̀dọ̀ mi wá, kò sálága ìjọba ìbílẹ̀, kò sí party chairman láàrin àwọn tó jọ́ lólùfẹ́ tèmi. Tí n bá fi wá gba nǹkan tì lọ́wọ́ gómìnà tó dé ní kété lẹ́yìn tí mo kú ò, ìyẹn túmọ̀ sí wípé mi ò wúlò nìyẹn kẹ́. Dẹ́n kọlọ́mọgbọ́mù yá ẹ̀ lọ́tọ̀, bọ́ bá jẹ́wọ́ ni tàbẹ́mi ń kọ́ sẹ́ni tí ò gbọ́ tẹnu ẹ̀gà ìní ń pẹ́ yòókó ń pa á tó. Ológbò tí ò gbélé mọ́ ni wọ́n ń pè lẹ́hànà. Ajá tó ró lówó ẹ̀ tí ń gbọ́ wọ́n ń pè ní dègbòlóge. Ta wá ni yóò jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gan? Ta ládé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yẹrí ẹ̀? Ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí nípa yẹ̀kan tí bá ń dání. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, ọ̀làkàngbá ọ̀làkàngbá, àgbààgbà kan gbà, àbọ̀n ní sálágbẹ̀dẹ ọ̀run. Òun lọ́rọ̀ gbá fáhùn, òun lọ́rọ̀ kòkò fún gbẹ́, ọ̀rọ̀ àràsàgàdà fún Ṣàngó, ọ̀rọ̀ ìdẹ wẹ́rẹ́wẹ́rẹ́ fọ́sàn, ọ̀rọ̀ agogo dẹ fáwọn ìyàmí òṣòròǹgà, apanimọ̀wágún olókìkí òru. Ìgbà tọrọ fáwọn làwọn fi ń ṣeré, ìkòkò tọrọ fún ìgbẹ́nìgbẹ́ fi ń ṣèyẹ̀wò, ara tọrọ fún Ṣàngó ní fi ń yagi lóko, ìdẹ wẹ́rẹ́wẹ́rẹ́ tọrọ fọ́sàn ńlọsàn fi ń sọgbọ́n orí, agogo idẹ tó wá rọ fáwọn ìyàmí òṣòròǹgà ni wọ́n fi ń sọ̀rọ̀. Ló dífá fún àṣẹfísùn tí sọmọ bíbí inú Ọ̀rúnmìlà Ńgbà tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wáyé, wọ́n láàrin ẹlẹ́yẹ lọ ń lọ. Ọ̀rúnmìlà ló ń bá wọn múlẹ̀ ní. Ọ̀rúnmìlà bá wọn múlẹ̀ tán, wọ́n láwọn ò ní bá yí àṣẹfisùn jẹ́, torí pé Ọ̀rúnmìlà ò dálẹ̀ ní o. Ayé nírọ́ máa wo ni ọ̀run ògbèké awo ló náà. Èésù nìwà awo làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn ló dé fáfá sílẹ̀ tí sọba àlú àbọ̀ wá bá ńjọ́ tí wọ́n lọ ìlú òdì kejì rí sáwo. Ọkọ̀ roko ọkọ̀ darí wálé ni, àdároko àdádẹ́yìn bọ̀. Orí àti gbé ńbolẹ̀ ń lọ, àti pé ọjọ́ wo lẹ́dẹ̀yìn? Wọ́n láwọn ò ní sáláì mọ́ dẹ̀yìn. Ńgbà tí àwọn dẹ̀yìn làwọn ò lè sọ, ṣùgbọ́n bí àwọn bá padà dé, ẹ̀san ni o, torí èèyàn ò ní lọ́gì kọ́mọ́ padà wá o. Ẹni tí yóò dalẹ̀ ò ní dalẹ̀, èèyàn tó bá dalẹ̀ ò ní dalẹ̀. Jésù gan ló máa lè nínú ọmọ èèyàn 12. Kò síbi tí ṣe ò sí. Judas Iskariotu ó ń bẹ níbi gbogbo. Ọ̀tá ilé ń bẹ, ọ̀tá òde ń bẹ, ọ̀tá ìbí ni ò sí gbọ́ sétí kọ́ mọ́ dòyàn. Irú wọn ní gbarí dànù lọ́wọ́ ẹni. Ìlà fi pé gbogbo ọmọ orogún kí wọ́n fúnra wọn níwọ̀ jẹ, ìbá wù ọba kan kí wọ́n sọ májèlé dàgàrà. Ọmọ ìyá kì í yà, ọmọ bàbá ní bá dẹni nínú oko. Ibi kan làwa pé ẹbí Adélékè tẹ́lẹ̀. Délé Adélékè ló já mọ̀ wípé kò rí bẹ́ẹ̀. Ọmọ sí o, ọmọ sí o, bọ́ọ̀rẹ́ ní bá jalè ó ṣe làáwí. Àmọ́ bí mi nú kéèyàn má mọ̀ wọn ara rẹ̀. Ìwọ̀n oníwọ̀n la kì í mọ̀, kì í ṣe kéèyàn má mọ̀ wọn ara rẹ̀. Ká ní Dèjì Adélékè lọ jáde, ìbá ti dùn jù. Ìmọ̀ wọn ara ẹni nìlékè ọgbẹ́ ẹni. Adẹ́tẹ̀ lọ sọ̀rọ̀ kan, ó ní kò sí tóun ò fi lè jẹ́rìí àwọn ará ilé òun, kódà bóun ò sí ńlé, wọn ò bí ọ̀kankan dáa nínú wọn kó fi kan kò ń wẹ̀. Adẹ́tẹ̀ ni mo rí Délé Adélékè sí, kò lè fún wàrà, kò máìdì láti da wàrà gbó. Àmọ́ àsìkò ní gómìnà jẹni ẹni tí ò lè wọlé ìjọba ìbílẹ̀ kan ṣoṣo. Recognition lòpònú akédèdèrè ń jà á lé lórí. Ó ní wọn ò recognize ohun tó nínú mọ̀lẹ́bí àwọn. Ẹgbọ́sẹ̀délé jẹ̀bi ni ta láfẹ̀rúkàn tí ò ní bọmọ jẹ́? Bí wọ́n bá fojú kékeré wọ̀nyàn nígbà míì, ọ̀sẹ́ni tí ò ní bínú. Bọ̀tì bọ̀tì, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o, orí bíbẹ́ kọ́ lóògùn náà orí. Ọmọ ẹni ò sì dí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíín ní Yorùbá wí pé tẹnitẹni èkísà lọ́lá tán, pé kékeré mo fi bá lámọrin tán, kò sí fọbẹ budanu o. Ẹbí Adélékè náà ò sí fadélé mọ́ra, bóyá wọ́n fẹ́ kí fa wọn fà lọ bí ìgbín. Wọn mọ̀ wípé 19 tó lòun ò ní fi tó kàn sí àti di 20 rẹ̀ yóò nira. Wọ́n lé ẹbí Adélékè, wọ́n ní gbéraga because wọ́n gbà pé gbogbo nǹkan lówó, owó làwọn ní. Wọn ò lọ́gbọ́n òṣèlú kọ́bọ̀, pé bára ilé ẹni bá lẹ́nu sí là á lẹ́sẹ̀, pé bára ilé ẹni bá lẹ́sẹ̀ sí lè yàn án lẹ́nu. Wọn mọ̀ wípé ìgbéraga ní síwájú ìparun. Ẹni ọba Mọ̀démọ́lá Adélékè kọ́ bá ń wí fún un pé mi Àkàndá ní last chance ẹ̀ lọ́wọ́ yìí, bọ́ba ìfàparí inú bá ti sáà yìí jẹ́, àjẹ́ pé ó tó di ọjọ́ mi ọjọ́ rí wá gbàkàrà wá gbẹ̀kọ́ ńlọmọdé fi mojú ẹni ọmẹgbà lọ oníkíbo orí pọ̀ wá jẹ̀kọ́ ṣé yọ̀ọ̀dà olóhùn. Ẹ mọ̀ wípé ẹni tá a tà títù látù, títàn látàn, gbé bọ́là bọ̀. Ọlọ́gbọ́n orí ni bàbá ọlọ́jọ́ orí. Àmọ̀ràn mi fẹ́ bí Adélékè lè yí pé ká dọ̀bálẹ̀ fáràrá kò pé á mọ̀ gà, ká bu ọlá fún ẹni tí ọlá tọ́ sí. Ẹni ọba nawọ́ ìfẹ́ nínú àwọn tó gba fọ́ọ̀mù, ẹ súnmọ́ wọn. Bẹ́ẹ̀ bá mọ tí ń dùn wẹ́ lọ́kàn, kò sí ní tó burú ń bẹ̀. They have nothing to lose. Bẹ́gbẹ́ òṣèlú PDP ò bá wọlé, ẹ béèrè tí wọ́n ń fẹ́ ni. Ìdí ni wípé bí ₦1,000 èèyàn bá bọ́ síbi tí ọ̀dà, ìyẹn lè fi ₦1 million wá jáde. Gbogbo wọn kọ́ ló nílò owó yín, ṣùgbọ́n wọ́n fẹ́ kẹ́ mọ̀ wípé igi kan kì í ṣe gbó, èèyàn kan kì í sọjà, èèkan làwọn náà, wọ́n sì lérò tiwọn lẹ́yìn rẹpẹtẹ. Ẹni ọba wa ní kíláàsì làṣẹ fún o. My best advice fún ẹgbẹ́ òṣèlú APC, Rauf Arẹ́gbẹ́ṣọlá ní kẹ́gbẹ́ Gbóyèga Oyètọ́lá ó tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. Ẹjọ́ mọ̀ wípé ogun náà gbòǹgbò lọ́jẹ́, bí bẹ́ẹ̀ bá kọ́, Oyètọ́lá ò ní gbé lọ o. Bàdí ẹ̀ dà mí lóògùn nù, ń fọ lẹ́yìn ò lẹ́gbẹ́ ń débì kan. Ọ̀rẹ́ mi dà mí ń ọ̀dà tèmi, ọ̀dàlẹ̀ ọkàn wulẹ̀ di púpọ̀ ni. Ta ló máa mú omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun tòrò? Ta ló máa mú ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ̀síwájú? Olúndùn ni àbíbọ̀dá oníjó? Ta ló wà nílẹ̀ tó bẹ́tà àwọn méjèèjì?
Ilé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú.
Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn lògbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo ètò bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògùn Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú.
Àlàáfíà lójú o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, ẹyẹ ò ní fòkẹ́yẹ ọmọ bà ń ó kìdá ọ̀rọ̀ mi bá kọ̀. Ẹ mọ̀ mí, mo tún lè fa ayọ̀ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi, Àwíkòǹkò TV. Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò wa ṣe o.